Ẹ̀yin ènìyàn mi pátápátá, mo mọ̀mọ́ kí yín o. Àkú ọdún, àkú èdún, gbogbo wa pátá a ó ṣàṣeyọrí ọdún lágbára Elédùmarè ọba. Eléyìí táwọn ọlọ́nà yìí, ire ayọ̀ ló máa já sí lọ́la sátìrámọ́ ní Ọlọ́run mi. Òun nìkan lọ́ba, ọba tẹ́nìkan ò lè mú, ọba tẹ́nìkan kò lè fi ṣe kankan. Kábíyèsí Elédùmarè ọba, mo mọ̀mọ́ tó ti dé òbí ṣe mi. Níwàyí, ẹ̀yin ènìyàn mi nílé lóko lọ́nà odò, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, èmi ọmọ yín Lábì Ewì TV náà ló ń bá yín sọ̀rọ̀ torí kọ́ńkọ́ lọ níwájú yín yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi subscribe ní YouTube mi. Èmi náà ní Lábì, mo wà ní Facebook, mo wà ní YouTube, mo wà ní Instagram. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ẹ rọ́dún eléyìí, ọdún ayọ̀, ọdún ògo, ọdún ìfẹ́, ọdún àṣeyọrí, ọdún ọlá, ọdún òkìkí ni yóò jẹ́ fún tèmi àti yín lágbára Elédùmarè. Ẹ wá wò ó, gbogbo àwa tá a nídìí owó fún ohun tó dára nínú ọdún yìí láti fi ṣe. Ẹ wò ó, gbogbo wa, owó ọlá, owó ayọ̀, owó iyì, owó ẹ̀yẹ, ó ti dọ́wọ́ gbogbo wa lọ́wọ́ Elédùmarè ọba mi. Gbogbo àwa tá a gbàdúrà fún ilé, Elédùmarè ti fún wa nílé. Gbogbo àwa tí a gbàdúrà fún mọ́tò, Ọlọ́run mi ti fún wa. Gbogbo àwa tí a fẹ́ ẹran ọdún, aṣọ ọdún, pátápátá Elédùmarè ọba ti fún wa. Ẹ ṣé, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi subscribe sí YouTube mi, ẹ tẹ̀lé mi ní Instagram, èmi ọmọ yín náà ni. Ẹ mọ̀ pé tẹ́ bá bá mi ṣe, ògo yín, ọlá yín ó wà nínú ayé mi. Ẹ ṣé, Elédùmarè á bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́, ẹ ṣé púpọ̀ ẹ̀yin ènìyàn mi.